Ní gbogbo ẹ̀ ń ṣe.
Actually, someone special.
Oh, someone special.
Adunni, meet the guy I've been telling you about, Ayobami.
Àjọ máa múlẹ̀ ipe ò ní dá mi, ò tún ní sá lọ.
Àti hammer already, but ìwọ lẹ̀rù ń bà mí fún. Are you sure you love me?
Mo rò pé gbé speaker mi ni.
Gbogbo tó bá ti gbé drink fún yàn tó bá tutù, ó máa mú ni.
Èèyàn láṣọ mi, èèyàn wọ̀nyí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ni. Ìyàwó mi ló pààyàn. Kí ló ṣẹlẹ̀? Gbàdúrà gbogbo wàhálà báyìí fún ìyàwó mi, God.
Ti wípé nǹkan tó bá ṣe ní lálàkọ́kọ́ kò yẹ kó jájòjì fi hàn lẹ́lẹ́kejì.
I am Detective Oyetunji.
I'm Detective Suzanne by name.
Ó ní kó fi oògùn sínú oúnjẹ mi.
Ó feel pé ìwọ nìkan ló wà intelligent, ìwọ nìkan ló smart, but ó ti gbàgbé pé ẹni tó bá feel pé òun lòún gbọ́n jù, òun gangan ló mú gan.
Anybody má kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ o.
Ó lóun ò lọ party kankan, ó ní tó wà lórí òun kọjá kó máa lọ party.
Ó ní nǹkan tó ṣe fún tó fi sọ fún mi.
Ìwú ọmọ yẹn.
Má lọ, má bọ̀, má lọ, má lọ.
Wàá kọ́ tẹ̀lé wọn lọ, wàá kọ́ nǹkan tó jẹ́ bá rí.
Ọmọ arrest mi ní kó mo pa mi mo kókó pa ẹ. Ṣé bí ọkùnrin tó bá ti sá sábẹ́ obìnrin tó ń gẹṣẹ́ obìnrin báyìí, ẹ ti máa mọ̀ pé inú wọn wọ́n ní kọ́lọ́fín, wọ́n ní kọ́ tó ń fi ebè bò.
Wọ́n lọ máa wọ aṣọ dúdú.
Àwọn ilé ìtọ́wà wọṣọ dúdú bọ ọlọ́pàá ni wọ́n ibi tí mo rí wọn.
Ojú má rí.
Mo fẹ́ fún yín leave.
Yes.
Kó lọ off.